الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر.
Bẹ́ẹ̀ni bó ṣe láti gbé àti gbé nǹkan tá a fẹ́ wá fi kírun àti gbé wá sí. Mubarak ẹ wà bí kan dúró sí tá a bá ti ń lọ. Kò ṣáà dúró báyìí tá a bá ti ń lọ.
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. لا إله إلا الله، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال قرينه ربنا ما أطغيته ولكن كان في ضلال مبين. قال لا تعتذروا لدي وقد قدمت إليكم بالوعيد. ما يبدل القول لدي وما أنا بالظلام للعبيد. يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد. وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بالسلام، ذلك اليوم الخلود. لهم ما يشاءون فيها ولدينا مزيد.
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. Ọlọ́run báyìí gbogbo ìgbà la máa ń rán wa létí. Nínú ìbẹ̀rù Ọlọ́run, òun ní ká kí irun ìdí báyìí. Tá a bá ti kírun tán, ṣe ló yẹ ká jókòó ká gbọ́ útúbà. Ìrìn Ọlọ́run bá fín ẹnìkẹ́yàn dìde kó mọ́ ọ lọ́lé ẹ̀ pé ibi tóun ṣe dé yìí lòun fẹ́ ń tóun. Àrífín ńlá ni òun ní kí ká kírun ìdí tán ká má gbọ́ útúbà. Àwa àkírun rárá ni ẹ̀. Nítorí pé tó ń pè ní irun Eid, òun náà ní irun àti kútúbà. Tá a bá ti yọ kútúbà kúrò mẹ́ẹ̀, kò sí irun. Kò ṣe Eid lákì yẹn. Eid tí anamọ́sá Islam tọ́lọ́run rán wá kí wa, yóò kí, yóò yan nọ́fìlà. Tó bá wá yan nọ́fìlà tán, yóò ṣe kútúbà táwọn èèyàn sì jókòó tí wọ́n gbọ́. Ní tí wọ́n ń pè ní Eid nìyẹn. Tá a bá ti yọ abala kan kúrò mẹ́ẹ̀, kò sí Eid mọ́. Àmọ́ àìgbọ́ àìmọ̀ kan àìgbọ́ kan ó ti wá bolé ayé. Tó ní ìtẹ̀síwájú Ọlọ́run ká bẹ̀rù wọn lọ. Tá a bá gbàgbé gbogbo ọgbọ̀n ààwẹ̀ 29 tí a gbà, kò sí tá a ṣe gbà á. Kí Ọlọ́run fẹ́ kó mú jọ jáde. Ìbẹ̀rù wọn lọ́run ní onílàálẹ̀kùn tẹ̀tẹ̀kùn. Ọlọ́run fẹ́ kí ó ń sọ yín dẹni tí ó bẹ̀rù wọn lọ́run bá sí i. Yẹn náà ló fà á tó pé tó jẹ́ pé níta kọ́ pé àkíyèsí wa sí ní ìbẹ̀rù Ọlọ́run ọba yìí. Òun náà ni àyà tọ́lọ́run bá ti ń sọ kí lòun tó fẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó bí sí wa lára. Ìyẹn ló ń sọ fún wa nínú Al-Qur'an, Surat Ali Imran, oníwàsáríwù ila magfirati min rabbikum. Ọlọ́run ni mo fẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó tì í gbọ̀ngbọ̀n lọ sí ẹni tí ó wá àforíjì Ọlọ́run. Gbogbo àlà ń ṣàwàhálà, a fẹ́ kọ́lé láàrin 100 years tó fẹ́ lò, ó fẹ́ ra mọ́tò tó dáa, ó fẹ́ ní gbogbo nǹkan, gbogbo nǹkan tó ní ìkẹ́rẹ̀ kì í ṣe tiẹ̀. Àìkú ẹ̀ láì fi wọ́n lẹ̀. Ẹ̀dá jẹ́ ọ̀nà tó promise èmi àtẹ̀yìn, ó ju gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń lò ní ayé lọ. Kì í ṣe kó jù lọ nìkan, ẹ wà wà ń bẹ̀ gbére. Ọlọ́mọ ṣàkẹ́mi àtẹ̀yìn kún. Ká lè wà ń bẹ̀ gbére, Ọlọ́run ṣe rán wa létí, ló ṣe rán gbogbo àwọn òṣìṣẹ́ wa. Ìpè ibi tó yẹ kí èmi pẹ̀lú yín ká aspire fún, ká struggle láti ní òun làlùjánnà yìí o. Nítorí kò sẹ́ni tó pàdánù, ẹni tó pàdánù nílé ayé bí ó ṣe ẹni tí ò rí àlùjánnà wọ̀. Inna al-khasirina alladhina khasiru anfusahum wa ahlihim yawmal qiyamah. Ọlọ́run ẹni tí ó pòfo kì í ṣe ẹni tí ò kọ́lé, tí ò ra mọ́tò, tí ò bímọ ní ayé, tí ò di gómìnà, tí ò di president. Ẹni pòfo lẹni tó kó èrè lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámọ̀ tó rẹ̀ àlùjánnà wọ̀. Bẹ́ẹ̀ni, à ń ṣe bí ayé bí tí wàhálà bá dé bẹ́ẹ̀, ẹlòmíì àwọn òpin kò ń kún para òun kò mọ lọ, kò wá kúkúkú. Bẹ́ẹ̀ tí dáhùn lọ́lọ́run yẹn kò sí kú. Bó bá wọná ò ní kú, láyà mútu fi ẹwà.
Ìyá lọ ní gbére. Ilé ìṣe ìyàwó 100 years, ilé ìyàwó million years, ilé ìyàwó trillion years. Tó bá pàṣẹ náà tán, Ọlọ́run ò ní yọ ẹ́ kúrò láti jẹ́ náà ò tún fẹ́yìn mọ́. Àkírun bẹ̀ mọ́, àgbàwẹ̀ bẹ̀ mọ́, àyànsàgá bẹ̀ mọ́, àṣẹ àjí bẹ̀ mọ́. Ìgbádùn ní fẹ́ tó bá wọ́ọ̀kì ẹ̀ téèyàn sacrifice fún àbí kò wọ́ọ̀kì ẹ̀. Ìyẹn náà àti àkíyèsí wa sí ẹ̀yọ́ ọmọ ìyá mẹ́rin Islam wípé gbogbo tá a ti ṣe ní Ramadan ó gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ìrun kíkí tá a mọ̀ ń kí, nínú àlùkùránì kíkà, nínú ìmọ̀ tọrẹ ìnáwó sáwọn aláìní àti gbogbo iṣẹ́ dáadáa tọ́lọ̀ ní ká ṣe yẹn kó lè pèsè wa fún àwọn oṣù 11 tó kù ni. Kó lè pèsè wa fún oṣù 11 tó kù yẹn náà, a gbọ́dọ̀ kún fún iṣẹ́ rẹ̀. Tá a lè gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe gbogbo àwọn nǹkan tí a ṣe nínú Ramadan tí ò gbọ́dọ̀ fi wálẹ̀. Àbẹ̀lọ́run bá subhanahu wa ta'ala má ṣàgbà gbogbo tá a ṣe níjọsìn fún wa. Nínú ọgbà tiẹ̀, òun ni odò oyin. Odò oyin tó mọ́ tí ò ṣe pé nǹkan kan já sínú ẹ̀, oyin kú sínú ẹ̀ rárá, mùsọ́fà. Ọlọ́run tó mọ́ yóò mọ̀ ṣàn nínú ọgbẹ́. Bákan náà, min kulli samarat, Ọlọ́run nínú ọgbà àlùjánnà tí mo sọ fún yín, gbogbo tí ń jèso pátá òun ló wà nú ẹ̀. Gbogbo èso kúlù, èso tí ọpọlọ ẹ bá lè gbé, gọ́fà ni o, mọ́ngò ni o, kíní kan ni o, gbogbo ọpọlọ ẹ bá gbé nínú èso, kò sí kan nínú èso tí ò sí nínú ọgbà ẹ̀yàn kankan yín. Ṣe mọ̀ pé kì í wá ṣe ilé kékeré nìyẹn? Sàjẹ́nà yìí lọ́lọ́run wá ń ṣèlérí fún un kí ó wá sọ òwe dá tí ilé ni mo ń tẹ́ kí ó ní mo ṣèlérí ẹ̀ fún àwọn tó bá páyà mi ọlọ́. So nítorí ẹ̀ náà lọ́lọ́run ṣe wá mú wa gba tírénì oṣù kan láti lè sọ wá di olùbẹ̀rù Ọlọ́run ká lè qualify fún àlìjánnà ẹ̀. Ìyẹn náà la ṣe wá máa ń rán alẹ́ tí pé a gbọ́dọ̀ gbàgbé gbogbo ohun tí a ṣe nínú àsìkò yẹn. Ọlọ́run fẹ́ kí ó continue tá a bá ti parí Ramadan tó, gbogbo iṣẹ́ tá a ṣe nínú Ramadan yẹn ó gbọ́dọ̀ tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ, tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ wọ àlìjánnà yẹn. Ọlọ́run má ṣàkàwá kan tí ó wọ̀. Náà ni ẹni tó dáa jù nínú ẹni tó ń ṣẹ̀sìn, àbẹ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala, kọ́lọ́run bá bá ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ànúmọ̀ Islam àtàwọn ará ilé ẹ̀ àtàwọn tí wọ́n jọ lùgbàjọ́ náà lọ́hùn àti gbogbo ẹ̀dá tó gbàfà fún ànábì títí ayé mọ́ fi lọ sópin.
أن سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتينا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار واجعلنا مقيمون الصلاة ومن ذرياتنا ربنا وتقبل دعاء. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك ونشهد أن لا إله إلا أنت ونستغفرك ونتوب إليك. وسبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. أقول قول هذا واستغفر الله لي ولكم جميع المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم.
Well, the sermon covers a lot of area, but most importantly, number one is that we should appreciate God. That the purpose of the fasting for the whole month is to make us a conscious Muslim. A conscious Muslim is saying that a Muslim that will always have God at the back of his mind before doing anything. Before you approach anything, you want to know what does the Creator wants in that area. That is what the consciousness you want to build in you. So, and then make you a righteous person who will be kind to people around you, in your house, in your family. So that's the first thing. Make you more conscious, because it's when we become conscious that we're able to render all the services that the Creator wants you to render, either in your house, either in your community, or that at the world at large. So that's the first thing.
And that people should not forget that all those things that we are doing in Ramadan are those things that has been, that God wanted to imbibe in us, so that when it is imbibed in us, for the whole of the remaining part of the year, we continue to practice all those things that Islam imbibe in us during Ramadan. That's number one. Number two is to remind us of what is going on throughout the world, how it affects Muslim and Muslim. One of them is issue of Sharia panel. You should have Sharia panel, you should not have Sharia panel. It is the right of Muslim to have a reconciliation. It is arbitration panel. No government in the world can stop anybody from having arbitration. For example, I as a leader in my house, so if there is a problem in my house, should I bring it to court? I should be able to resolve it in my house. So if there is a Muslim, is a problem between Muslims, do you expect all Muslims to always bring their matter to court? If you can solve it in your mosque, if you can solve it in your church, nobody should ask you to come to court when you can resolve the issue at home. It is more better to resolve issue within yourself rather than going to court. So that is one of those things we emphasize, that government should allow for Muslims to have their Sharia panel and encourage them. And that is now number two. Number three is to let people know that we are all one. As far as Islam is concerned, we are from Adam. There is no religion that has not preached the fact that when you go to the Bible, you believe that the first father is Abraham, as Adam, and our mother is Eve. So if anybody is saying that there's a tradition that is new, that we should not forget our Yoruba tradition, Ìṣẹ̀ṣe, you tell him that he doesn't know what is our culture. Our culture is what we imbibe from our first father, and that is Adam. We have never heard that Adam worship anything except God. Whether in the Quran or the Bible, you've never heard that Adam worship anything, nor Eve. Then after him, we have Noah. Noah is both common to Muslim and Christian and the Jews also. They don't worship idol. So how does it become our tradition that we'll be worshiping idol? That I should worship water, and then you say that is our culture. That's not our culture. The culture of mankind is to worship God, the Creator. So, and lastly, is to remind the people all over the world that about what is going on in Palestine. That the issue of Palestine affects every one of us in the sense that where there's injustice to one, it's an injustice to all. See, this is a country where those who own the lands are being ridiculed. Where some people who come from different places come to their land, just like they come to South Africa. And they took the land from the South African people, the blacks, and they now say they are the owner of the land. And that's why I say the South Africa are the foremost in fighting for the cause of Palestine, because of the fact that nobody needs to tell them what injustice is. Taking over your land does not belong to you. So, and that is why we are saying that all of us should realize that that is injustice, and all of us should fight to stand up against the oppression of the Zionist Israeli, backed up by the Americans. And that is not a matter of Islam or not being a Muslim or Christian. South Africa is dominated by Christians, and they are fighting for this cause. Ireland is dominated by Christians. They are fighting this cause. Scotland, I mean, other countries who are not Muslim country, they notice that this is injustice, and they stood up for justice. So all of us also should stood up for justice to tell Americans that the party is taking is the part of destruction, and they are already moving towards that. So that is what I can call the summary of our lecture.
Alhamdulillah, for today contribution, we have started yesterday. We gave about 50 people Zakatul Fitri, the worth of 15,000, 10,000 worth of rice and 5,000 cash for them to be happy this morning to celebrate the Eid. And today, we package about 500 naira worth of things for children, like drinks, sweets, biscuits, just to encourage the children to come earlier to the mosque and to be happy. So we gave about 600 children, give them the worth of 500 naira of things. To Islam, one, to let the Muslim meet together. Secondly, to let us appreciate Allah for sustain our life to witness the end of the Ramadan. Then to make us happy together and to enjoy and to know that anything that has the beginning must have the end. When we started, some people said, when is it going to be finished? So, Alhamdulillah, we have started and it's ended today.
It's very, very essential in Islam because for having fasted for the whole month, and once the moon has been sighted, as the Holy Prophet Sallallahu have said, it is incumbent on all Muslims to congregate, to observe that two rakats, to mark the end of the fasting period, and to show glorification to Almighty Allah for his benevolence, because really he has done a lot for us. Like as the Imam has rightly said, many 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 Muslims, let me say many many people, we did Ramadan together last year, and many are not. Even today, we are still having janazah for some of our Muslim brothers and sisters. So that's how we need to, as a Muslims who know what is really he or she is really doing, need to glorify Allah for it's a grace, sincerely. Celebration is a celebration of Eid al-Fitr, and is ongoing process, because for having fasted for the whole month, Almighty Allah is giving us the replication of how we are going to use our lives for the remaining 11 months. So really we need to jollificate, but we should do it moderately. Do what Allah wants and not to against what Allah does not want. So celebration, we do it moderately, and we try to follow all the conditions which Allah has specified for us in the Holy Quran, as exemplified by the Holy Prophet Muhammad Sallallahu. That's all this.
Eid al-Fitr is one of the Sunnah of the Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam. After when we have finished fasting for 30 days, 20, 30 or 29 days every year. And it gathers all the Muslims, both women and men together to celebrate that month, at least once in a year.
So how do you intend to celebrate it?
Actually, we have been celebrating, as you can see. So everybody are here praying to Almighty God and making sadaqah. What I mean is giving charity as ordained by the Prophet Sallallahu Alaihi Wasallam. So as you can see, we are celebrating already.
In the Eid, I'm so happy that I'm going to be celebrating it at my mother-in-law's place. Though this is going to be my first Eid outside my family, but I'm so happy too that I'll be celebrating it here. And I enjoyed the prayer session. How I intend to celebrate, then we are going back home, but there are things that we're going to do when we go back home, getting home. Like we're going to cook, we have stuff to cook, gist to catch on, families to meet, and all.
We all know this particular month is a big something in our society. Even the non-Muslim are aware of this Ramadan, Eid al-Fitr we are doing. And the significance of it is it makes a kind of unity and what do we call it? And many, many, it affects many things in the society that we make all the community within the all the people within the community to be aware of what we are doing.
Ká ṣe nínú ilé pẹ̀lú àwọn ẹbí wa, ká dunnú, ká dúpẹ́ fọ́lọ́run Ọba.